Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oníjẹ́jẹ́ làyè Pasuma.
Ìbàbá àkàtàrà mi ti dé.
Àìsàn àwọn ti ọ̀rọ̀ ọmọ máa ń
Ìjọba àbáyé.
Ẹgbẹ́lẹ́gbẹ́ Pasuma. Sùwé bẹ́ẹ̀ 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 ṣe báyìí. Ọ̀kan lọ́mọ bèbí la òkú wá ń gbà ọmọ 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 ṣe gbọ́gbọ́. Wọ́n yà àwọn ọmọ àwọn onípákó. Àwọn onípákó.
Àtikú dẹ́ntì. Èèyàn.
Ikú dáná ti. Ó lè kókókókó pé ikú àbáwá.
Lódì.
Ìṣòro síkà. Ó lè kókókókókó bí ẹgbẹ́ ẹja. Àmì àti ẹ̀dá àdámọ̀ ní kò ní mọ̀ tó. Ọmọ kò já àmà.
Àgọ́dì.
Sí àbàtà márùn-ún. Màrún máa ta ilé àgbà ìbọn ní ìgbó jẹ́ wọn lé lóní. Ó má yọ̀ láyọ̀ jù, ó lè jẹ́ wọn lé lọ láàrú.
Ó má yẹ láwọn kọ̀ọ̀kọ̀.
Àwọn sáfì àwọn nìyí, ṣóun ló lọ jọ gbogbo ọmọ Ọlájídé.
Èètì. Òbí sọ̀rọ̀ lódì.
Àtúmọ̀ ríra lónìí, àtúmọ̀ ríra lọ́la.
Àlàdé ìlú Kùmọ̀lù pẹ̀lú olúwo tóyìn àti lọ́ọ̀lù ẹ̀dá ọ̀.
Ọmọ kí a ríra sí rere wá ṣàkà ọ̀nà.
Òbí Kúbánà. Sóònà.
Ìlú wọn kúlà, àti ríra lónìí, àtúmọ̀ ríra lọ́la.
Àlàdé ìlú Kùmọ̀lù pẹ̀lú olúwo tóyìn àti lọ́ọ̀lù ẹ̀dá ọ̀. Ọba jẹ́ àríra sí rere wá ṣàkà ọ̀nà.
Kiri yọ́bọ́ yọ́bọ́ Ìlọrin àzáàbì. Kiri yọ́bọ́ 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 ìgbà òyìnbó yẹ́nì ti lọ rí ìyọ̀bọ̀ ọkọ̀ òmìnira. Ó lágbára. Sàmúnà mbàtú. Àtọ̀dá. Sàmúnà.
Sàgójì ọba mọ́.
Sàmúnà mbàbọ́.
Ọba mọ́.
Ìyá kúrú kúrú àwọn ọ̀rọ̀ sílẹ̀.
Ẹ̀sìn sọ̀rọ̀. Èèyàn bàbá ògùn pé. Àyà
Ó yẹ ká lọ lásán láti.
Àkọ́bí Sùdánà tí wọ́n lé nítorí. Èròbọ̀ mi wà yìí àkàrí ní ọ̀gbìn àbá o.
Àwọn làwọn tààrà bí olóòrùn.
Yọ̀bísíkì.
Ó yẹ ká lọ lásán láti.
Àkọ́bí Sùdánà tí wọ́n lé nítorí. Èròbọ̀ mi wà yìí àkàrí ní ọ̀gbìn àwọn làwọn tààrà bí olóòrùn.
Òṣèlú wọn kúlà. Àríwá mọ́tò ọ̀gá lọ́mọ ẹgbẹ́ mi ẹgbẹ́ mi ẹgbẹ́ mi ẹgbẹ́. Wọ́n ti kì ní bá máa kí ọwọ́ mi àwọn bí o.
Olódò.
Ẹgbẹ́ mi ẹgbẹ́ mi ẹgbẹ́ mi ẹgbẹ́.
Wọ́n ti rì nígbà bá kìlọ̀ mi àlàbí o.
Yọ̀bí ẹsẹ̀ yìí gbọ́gbọ́, yọ̀bí ẹsẹ̀ yìí gbọ́gbọ́. Aṣíwájú yọ̀bí ẹsẹ̀ yìí gbọ́gbọ́.
Ọtí.
Ọmọ yọ̀bí ẹsẹ̀ yìí gbọ́gbọ́, yọ̀bí ẹsẹ̀ yìí gbọ́gbọ́.
Ta ló síbọ̀ èdè?
Ó tún ní ẹjọ́ ẹ̀wọ̀n mi ò lè jámọ́ ẹni wúrọ̀.
Ó ti rẹ̀ mí o. Ó ti rẹ̀ mí o. Ó ti rẹ̀ mí o. Olówó ìgbà mọ́. Ẹ wá lẹ́wọ̀ mí o. Ó ti rẹ̀ já o. Ó rẹ̀ ó rẹ̀
Ìyẹn lóun bá fi sílẹ̀ ìgbà tó sílẹ̀ kò lẹ́nu.
Ó ti mọ̀ pé ó lè jà oṣù alámọ̀tò.
Ìgbà tó mọ̀ pé oníwèrè ètò àwọn kẹ̀ sáráfà o.
Ó lè jà oṣù alámọ̀tò.
Fún mi rí ìbàṣọ.
Ìyá mẹ́rin lọ́wọ́ ẹ̀ka kìlọ̀ fún èyí o.
Ẹ má lè o.
Èmi lọ́wọ́ wá, èmi lọ́wọ́ rí. Tó tó bẹ̀ ọ́, wọ́n yà bọ̀, bàbá yà bọ̀, ẹ bá sàmú wọn o. Èmi lọ́wọ́ wá, èmi lọ́wọ́ rí. Èdè mi lọ́wọ́ gbọ́, èmi mi lọ́wọ́ rí.
Bàṣẹ lọ́wọ́ wá.
Pàṣẹ lọ́wọ́ wá, èmi lọ́wọ́ wá.
Wọ́n yà bọ̀.
Bàbá yà bọ̀, bàbá sì bọ̀, ẹ bá sàmú wọn o. Ẹ bá lọ́ bọ̀. Èmi lọ́wọ́ wá, èmi lọ́wọ́ rí. Èmi lọ́wọ́ gbọ́,
No killer, no gbọ̀ngàn, no Peter, no gbogbo, ẹ má lànà sọ̀rọ̀, èmi lọ́wọ́ o, èmi lọ́wọ́ lé.
Ẹ má lọ fún wa, èmi lọ́wọ́ wá.
Ọmọ kiri tí mo bá ká, kiri tí mo bá ká o. Kiri tí mo bá ká, kiri tí mo bá ká o. Newspaper náà pé ìwà mú kọ ìmì àmọ́ mẹ́rin.
Èmi àmúkan wà mú mẹ́rin. Kúdẹ̀tì, wà mú kan wà mú mẹ́rin.
Olúwa gbẹ́kẹ̀ lẹ́nu ìlú àgùntàn tó ní. Èyí kì í sára ìlú ọ̀rọ̀ tó dúró.
Ẹjọ́ mi gbẹ́jọ́ mi mo dúró mi ti tọ́ra àbùkù Kúdẹ̀tì, èyí Sáríà, Kúdẹ̀tì.
Àyè lọ́nà. Ọlọ́run bá gbẹ́kẹ̀ lẹ́nu ìlú àgùntàn tó ní o.
Èmi kì yóò ṣàlàyé ọwọ́ tó tún bá.
Ní wọ́n ní kúlà, olórí lórí tó mì.
Ó jẹ̀gẹ̀dẹ̀ ó mú àmì máa sí o.
Mo rí ọ̀sẹ̀ kẹ̀kẹ́ òun ẹni, ó mú àmì máa ṣe o. Ọmọ kíbọ̀ láti mú ọ̀gbùnjì, for example, àti mú rẹ̀tẹ̀ wọ, àdẹ̀kiri ṣàkẹ́kùn, orí ọgbà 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 àbámi gan.
Ẹlùlùfẹ́ ẹjọ́ Pasuma o.
Sáwọ́sẹ̀
Ẹlùlùfẹ́ ẹjọ́ Pasuma.
títí lọ́dọ̀ ẹ̀rọ ọmọ ẹ̀rọ ọjọ́ wọn nínú kẹ́kẹ́ bá tó. Ọjọ́ wọn nínú àwọn olùkọ́. Ẹ̀rí mi náà ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Ọjọ́ nínú ẹjọ́ ẹjọ́ bá sọ ọ̀rọ̀ fún ọba tó. Àbùkù sàmẹ́jọ jọba àti bọ́ọ̀ ṣe bí o.
Àti màrè bó jẹ́ mùsùlùmí o. Oya bí túmọ̀ rè bó jẹ́ kàdóso. Oya bí bàbá yàtọ̀ bó tó sàríà o.
Èmi wọ́n ti gbọ̀ngàn gbogbo.
Olóògbé.
Àwọn ní bí a ní ìlú àti ẹjọ́ bọ́ọ̀lù lò.
Bàbá jẹ́ ọkọ̀ àrẹ́bìkà o. Ṣáàbí màrè bó jẹ́ ṣẹ̀kẹ́mà o. Oya bí sì ti kẹ̀kẹ́ o. Ẹjọ́ ní bàbá látọ̀ jẹ́ àbáyọ.
Èyí adẹ́gbẹ̀ mi wà lọ́wọ́ ọ̀dọ̀ ọ̀dọ̀.
Olóògùn
Ta ló sọ pé bọ̀ yóò dán? Ta ló sọ pé bọ̀ yóò sùn ọ̀? Ẹ̀yin ò ṣeré wọn sí bàbá.
Ẹ wo bàbá ọba, dúdú ọ̀tọ́rìtì ni.
Ó sọ
Àwọn tí ẹ̀gbọ́n kárí kàbíyèsí o.
ọmọ pé ọjọ́ fún mi kì í gbé ẹ̀ka owó lọ.
Sẹ́kọ̀ ìgbà yìí ó dúró.
Ọlọ́gbọ̀dọ̀ bàtà bàṣẹ ó ti tọ́jọ́ lọ́sì tó dé àbí ilé ó ti tọ́jọ́ àbí bàbá.
Olóhùn Àbẹ́jì bọ̀.
Bàbá lórí ìgbọ̀dẹ̀ ìdáhùn máa sọ̀rọ̀. Lọ́sì tó dé ní bàbá bàṣẹ wa. Àríwé má kọ̀.
Lórí tòde o, aṣọ àti bẹ́ẹ̀ lórí tòde o, àtàyà lẹ́nu wọlé lórí tòde o. Láyẹ̀wò, ó gbádùn, ó sì mọ̀.
Ọdọ́ ikú ọdọ́ ikú ọdọ́ ikú yá kí wọ́n mi ló mọ̀.
Àwọn ọlọ́pàá ló lọ pa ìfẹnukòrí káwọn aráyé pàrọ̀nù rẹ̀.
Láìpẹ́ ọdún iṣẹ́ tí mo gbà náà ní àádọ́ta.
Lọ́kẹ́ síṣẹ́ bí mo gbà lọ́dún.
Afọ́nì tó. Ẹ̀sìn lọ́la
Bàbá ìbejì o, òun ni
Tuesday máa wá sí ìjọra. Ìjọra olóòrè ìpàdé ní Tuesday. Ìpàdé tún ní Tuesday ní ìjọra olóòrè.
Òjìjà.
Aṣíwájú kàǹtẹ̀ kúndẹ̀lẹ́ sí ìpàdé ní Tuesday. Èmi náà kí ẹ o. Ojú àríwá ẹ̀ máa bọ̀ o. Ìgbó sísá.
Ọmọ ọba ṣọ̀npọ̀lá ṣọ̀pọ̀lá.
Ẹjọ́ tí ọlọ́tọ̀ ká kábíyèsí. Kábíyèsí ọlọ́tọ̀ o. Olóyà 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 ilẹ̀ ọlọ́tọ̀ o. Ilẹ̀ ìlú wa ní kúlà o. Èmi náà kí ẹ o. Èmi nìkan nìyẹn. Báwo orúkọ àbínú. Ọ̀tọ̀ tí máa sọ pé. Agbára kákáká kọ́lá mi kọ̀wé tiwa. Ọlọ́tọ̀ agbára ńlá kọjá níta bàbá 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 sálágbá. Alágbádá ni wàá fi dúkà ọjọ́ fún bàbá alágbádá rárá létí àgbàdá ọ̀làjà tó bá ṣáwá.
Ṣáwá lábàtà, àgbàlagbà Abíọ́lá, Abíọ́lá alára gbàyíwá. Owó ní kókó.
Iṣẹ́ parí mi ọ̀la mi yóò.
Iṣẹ́ ọgbọ́n orí mi.
Ara mi yóò.
Ẹgbẹ́ bá tuntun, ẹgbẹ́ ewúrẹ́.
Gbogbo múlẹ̀ lọ́múlẹ̀ lé.
Àbí mi lọ.
Ọlọ́tọ̀ èsì ọmúlẹ̀ lọ́múlẹ̀ jẹ́.
Àdìsú ọgọ́rùn-ún.
Ó ṣẹlẹ̀ fún ẹsẹ̀ ọjọ́ òní.
Alára mi o.
Pàṣípà Fújì. Pàṣípà Fújì lódòdó. Ọlọ́tọ̀ ní kẹ̀lẹ́bẹ́ bá ti dódò. Tẹrútẹmọ nílò kẹ̀lẹ́bẹ́ àti rálì kẹ̀kẹ́ rálì. Nínú gbọ́ngàn bá ti dún. Ọmọdé tàgbà ni wọ́n ń jó. Pàṣípà Fújì. Àbúrò gbọ́ngàn Pàṣípà Fújì lódòdó. Àwọn làwọn nìyí àwọn lónìí lè ta ọ̀sán.
Orílẹ̀ bá fẹ́ kẹ́sẹ̀ wéré.
Ayé wọn kọ̀
Ilẹ̀ bá fẹ́ kẹ́sẹ̀ wéré.
ọ̀pọ̀lọpọ̀ sínú dájú lọ́jọ́ ìgbé sísá ọ̀gá ọ̀pọ̀lọpọ̀.
Ilẹ̀ bá fẹ́ kẹ́sẹ̀ Nínú àṣírí ọmọ rẹ̀ làlábí. Èpè ń tẹ̀lé ìlú èlébè ní Ajímọ̀.
Ìlú bẹ́lẹ̀ ó ṣàràfà o. Èmi gbọ́dọ̀ pàṣẹ o, gbọ́dọ̀ pàṣẹ o. Bàbá Èjìgbò, èmi gbọ́dọ̀ pàṣẹ o.
Ṣe mọ pàṣẹ.
Wọ́n ń gbé náà ní ìjọsìn o. Ẹ̀mọ́ jọ́sìn náà ní pàṣẹ.
Àti bọ́lá mi.
Ìjọba bá gbọ́dọ̀ ká o.
Ó lè mọ́ rí.
Ó lọ gbọ́dọ̀ ká, ó lọ ọjọ́ pàṣẹ. Bàbá gbogbo ní ẹ̀rọ. Ó gbogbo ọmọ yẹn ti dùn torí kò ti dandan rí o.
Èèyàn dẹdẹ fúlà yóò tẹ́tẹ́ ta.
Ẹ̀rọ ń bá ń bá ń yọ. Ibi ọwọ́ bá ló gbà lọ òbò kọ̀ọ̀ká ní kọ̀ọ̀ká. Òbò kò tó ní kò tó wá sí. Àsọ̀bọ̀rì jẹ́ ìwé.
Àbáwọn ṣeré.
Wọ́n lọ́gbà lórí ìjà àríyá.
Àwọn àbáwọn yọ̀ ṣẹṣẹ.
Wọ́n tí Mùsùlùmí kò lè jí o.
Àbáwọn ṣe ṣíré.
Bọ́lá.
Àbáwọn tó mọ jáde torí lọ́jọ́ tí ayọ̀ ní bàdé kọ́ lè bá mi ṣe. Bá lè bá mi ṣe lọ́jọ́ mọ́ ò lágbo.
Èmi ní èmi òfin pẹ̀lú ẹ̀ o.
Ilé ẹ̀kọ́ ìjọba mi o.
Wọ́n ní mo bẹ̀rù lọ́dọ̀ tó. Kí la bá ní mọ́tò tó gbé sáré sí èlò tó nínú? Kí la bá ní mọ́tò tó gbé sáré sí èlò tó nínú? Gbogbo ìtàkùn lọ fẹ́ gbà kò lè rọ̀ mọ́ lọ. Gbogbo agbójú ní mọ́tò, ẹ̀rọ fẹ́ mú mọ́tò, òyìnbó tó jẹ́ mọ́tò, òun ló jẹ́ kíá, òun tẹ̀ ló jẹ́ sí ẹ̀yìn ọmọ bí mọ́tò wa. Ó dájú ló pè mọ́, ó dájú ló pè mọ́ tó. Àwọn ọlọ́mọ yàyà àwọn ìgbà wọ̀nyá. Ètò ìsàlìwòye, àwọn ìjìnlẹ̀ pápá.
Àwọn yàrá ọ̀gá
Èké sẹ́ni mo ṣe àrìjìnlẹ̀ pamọ́. Alẹ́ mo ṣe mi mo ṣe mi o.
àdúgbò sọ ní tó wọn jẹ́.
Mo ṣe mi. Àwọn Ọlọ́run ló lè mọ́yé mi.
Tálọ́dídì ní bàṣọ́gà tó máa ká. Tálọ́dídì lálàbí kan tó máa pé. Ẹni lọ́wọ́ sọ̀rọ̀ ẹni lọ́wọ́ sọ̀rọ̀.
Èrè lọ́wọ́ Pasuma yẹn o. Kí ló jẹ́ kí yàtọ̀ lórí ìkìlẹ̀ o? Àbí nínú wù lọ́jẹ́. Ọbẹ̀ ọ̀sẹ̀ kiri. Bàbá méjì. Olóhùn fẹ́ bọ̀rà, ó sì bá bọ̀ kókó. Ìbejì ọkọ lọ́mọ, ó sì máa ń bọ̀ kókó. Àbẹ́jì ìbò.
Lẹ́sílẹ́sí tí wọ́n lábọ̀ sí ọ.
Jésì gànà ni màná ni o. Jésì gànà ni màná ni o.
Orin náà sọ orin náà orin náà ní ẹjọ́ sí létí.
Èèyàn méjì, ọmọ lọ́mọ, ó gbádùn. Ó ṣàfihàn, ó lóyà. Dúdú mọ́ mi.
Sàmìsí pé sàmìsí pé tí wọ́n bá wà ó.
Mo ti sábì sí tèmi o.
Ọmọ kò sàmìsí pé bẹ́ẹ̀ ti sàmìsí. Kúlà ọ̀sẹ̀sẹ̀ pẹ̀lú ẹ̀rọ.
Àjọpọ̀ ayé.
Ọlọ́tọ̀ ọlọ́tọ̀ kí ló máa ń délẹ̀?
Kò sí ẹgbẹ́ náà.
Ẹ̀fẹ̀ ìfẹ́ àti ẹ̀rọ.
Àjọpọ̀ ọmọ sáríà. Ó lọ bẹ́ẹ̀ kí ló kí báwo ojú ẹ̀.
Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Bàbúlé Adolówó àbí.
Sínú làbúlé àdó. Ó wá mi.
Kí ló dé náà yàn? Kí ló ṣe fún nọ́mbà 2?
Olú ọmọ, oyè tó fún mi, ó tó mi.
Ọlọ́gbẹ́ aláàbò ìbàjẹ́. Elele tí òdòdó, àná bí kòkò.
Ọmọ náà wà kọ́ ní jẹ́jú bẹ́ẹ̀ lọ. Olùkọ́ méje ní sùúrù wọ́n gbé Pasuma o.
Wàhálà nílà nílà oṣù pàápàá.
Ṣégbò ó ṣe ìlú o.
Ó tún wá ní ẹjọ́ wá. Ẹ̀wọ̀n ní o, mo sàmọ́. Ẹnu múra.
Ó ló ti rẹ̀ mí o. Aló ti rẹ̀ yá o.
Pàṣẹ.
Ẹ wá lọ́wọ́ wá. Ọlọ́pàá pẹ́ẹ́lẹ́ mi yí o.
Ojú sùn.
Olóhùn fáwọn rà rẹ̀ o.
Kò bá àgbẹ̀.
Ẹlẹ́mi yí o.
Ní ọlọ́run tó fi sílẹ̀ ìjọba fúnlẹ̀ ọmọ lẹ́nu.
Ó ti mọ̀ pé ó lè yá ó ṣe wá lọ́mọ́tò.
Ọjọ́ ọgbẹ́ oníwèé rẹ̀ rẹ̀ ló wá fẹ́ òun sábà o.
Ó ti mọ̀ pé ó lè yá ó ṣe wá lọ́wùjọ.
Máa ṣe ẹsẹ̀ ìlàkàtà nínú ìlú ìtọ́.
Ọmọ tó jọ dádì, ọmọ tó jọ mọ́ mi o.
Oṣù ọlọ́tọ̀ ọ̀hún lọ kábíyèsí o.
Ọmọ mi ṣàfihàn ọmọlé ẹlẹ́rù o.
Ẹ̀lẹ́ àkíkọ̀ sí ọ̀làkú ẹ̀rọ ìyàwó nínú lówó sábì.
Kìlọ̀ fún bèbí o.
Èyí kọ̀ọ̀kan náà ń bẹ̀rù fún ọ ká máa rò wò ó.
Ẹbí kò bọ́rọ̀ ìṣe ló kún pẹpẹ o.
Ọ̀ṣẹ́jà kí ìṣọ̀kan fẹ́.
Ó ní kókó lẹ́rí ẹ ọmọdé ẹlẹ́rù o.
Ọdún lẹ́ni àìsàn bẹ̀rẹ̀ Amẹ́ríkà ìjọkù oṣù.
Dúdú lẹ́rí ẹ ọmọdé ẹlẹ́rù o.
Gbọ́ gbọ́ mo sì ní wó kéré o.
Ṣọlá kéré, òkèrè, ṣọlá kéré, ọ̀gá òkèrè, ṣọlá kéré, ó ní kókó kéré, ṣọlá kéré, ṣégbó kéré,
Gbàgbé wọ̀lú òkèrè o.
Kéré,
Gbàgbé wọ̀lú òkèrè.
Ṣọlá kéré,
Kí MC òkèrè o.
ṣọlá kéré,
Tí bá wọ ọmọ tó kò sówó.
Báwo mọ́tò kò sówó.
Mo jọ̀wọ́ mo sì ní oyún.
Tí báwo padà ló sì sí.
Ikọ̀ gádà ló fi so.
Ìjọba bá fún àlàyé mi.
Mo jọlá mọ́tò màtó wá o.
Ìjọba kúndẹ̀ ti láàyè mi o.
Mo jọ láṣẹ kò láyé.
Ó ní ti bá wọn mọ́tò kò sówó.
Báwo mọ́tò kò sówó.
Òun sọ tipẹ́tipẹ́ sẹ̀, pé ti bá wọn mọ́tò kò sówó.
Báwo mọ́tò kò sówó.
Ó dẹ̀ wá ṣẹlẹ̀ báyìí.
Tí bá tó kadà ló sì sí.
Ó padà ṣẹlẹ̀ náà.
Mo jọ la Musiliu láyé.
Àlàáfíà ó lẹ̀ náà.
Mo jọ la Musiliu láyé mi o.
Àárín ìyàtọ̀. Ó sún wọlé, ó pariwo wọlé o. Ó ní wọn náà mọ̀ dá bẹ́bí ìta. Olóòfẹ́ òpẹ̀kọ̀ tó wọ́n mọ̀ dáadé.
Ṣé bọ̀dá dé ọmọ pẹ̀lú kọ́nà mi ṣe o?
Owó náà fi ṣe ògbẹ́nu.
Màálù o. Kókó sáríà. Ọ̀gá.
Ẹ̀rọ múlẹ̀ náà kẹ́kọ̀ọ́ o, a lè gbẹ́nu fún ẹsẹ̀ o.
Ológun fẹ́ mọ́ra pé. Ọ̀gá.
Big London ọ̀ṣọ́. Big London ọ̀ṣọ́. Ẹ̀rọ sáré ọ̀ṣọ́ kọ́kọ́kọ́kọ́. Ọ̀rọ̀ ọmọ kí mọ̀ látúmù ọ̀hún. For example, àti mú ẹ̀kẹ́ wọn, àyẹ̀dú ní jájọ́gùn, orí wọn bá ń pọ̀ ọ̀dọ̀ ẹ̀ máa ń tán.
Ẹlòlùkẹ́yà jẹ́jọ́ Pasuma o.
Ẹ̀yọ́ náà lùlù kẹ́ ẹjọ́jọ́, àríwé mọ́tò, ẹ̀jẹ̀ lùlù kẹ́ ẹjọ́jọ́ Pasuma. Hello.
Hello. Àkòrí ìdú ẹsẹ̀ kíkúra, ṣé kí máa gbé? Tí bá ti gbé, kí ni kí n wí?
Hello.
Kí ni kí n sọ?
Hello. Àkòrí dùn ẹsẹ̀ ní fúnra.
Ẹni fúra.
Tí bá ti gbé, kí ni kí n sọ? Hello. Ọ̀gá kan, ọmọ sẹ́mi mílíọ̀n. Ẹ ń pè mí ó, ẹ pè mí padà, òjò lọ́wọ́.
Òjàlé lọ́wọ́.
Gbọ́dọ̀ ní gbogbo.
Gbogbo. Gbogbo.
Owó ní gbogbo. Àlàáfíà gbogbo.
Gbogbo.
Ẹ̀mí gúngún gbogbo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.